Wá sí máa kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. So ká dá dúró, ká ní orílẹ̀-èdè tiwa, ká dẹ̀ wá àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀dọ́ tó rí wọ́n pé tí wọ́n ṣe àkóso ìlú yìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ o. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa. Ojú ọ̀dẹ̀ ní ti gbogbo aláṣẹ Ọlọ́run adẹ́jọ́ délẹ̀ lérí ṣe gan. Pàápàá jùlọ, ẹ̀yin náà wò ó sìn àti kò lórí ohun tó gbé mi dìde gangan lórí ìrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá la mọ̀ tó mọ̀ ẹ̀ la dẹ̀ mọ̀ díẹ̀ àti kú nílùú abẹ́ Nàìjíríà náà la sì wà. Àní security ńlẹ̀ wa. Àwọn bàbá wa ò lè lọ sóko, wọn ò lè dáko mọ́. Iṣu di nǹkan tó wọ́n gógó, ata di nǹkan tó wọ́n, ẹ̀fọ́ di nǹkan tó wọ́n lọ́jà, ẹ̀wà di nǹkan tó wọ́n, àgbàdo wọ́n, gbogbo nǹkan wọ́n, gàrí wọ́n, torí pé kí ni? Àwọn bàbá wa ò lè lọ sóko, kò sí security, kò sí anything.
Wòlíì Marcus Tibetan ti jáde láti sọ ìran nípa Yorùbá Nation, nípa Olóyè Sunday Igbòho Òòṣà. Kí ni bàbá yìí sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation? Kí ló máa ṣẹlẹ̀ sí Yorùbá Nation lákòókò yìí lọ́dún yìí? Ẹ̀yin èèyàn wa, bàbá yìí ti jáde o láti fọ̀rọ̀ sílẹ̀ o. Kí ni wọ́n sọ nípa àwọn kábíyèsí? Kí ló máa ṣẹlẹ̀ bọ́n bá gbárùkù ti Olóyè Sunday Igbòho? Bí wọn ò bá gbárùkù tì í, kí ló máa dà? Báwo ló ṣe máa jẹ́ lórí ipò tí Ààrẹ Tinubu wà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Àǹfààní wo ló jẹ́ fún ilẹ̀ Yorùbá? Àǹfààní wo ló jẹ́ fún Yorùbá Nation láti pàpà wá dá dúró o? Kí ni àwọn ìran tó jáde? Àwọn ìran yìí lágbára o. Wòlíì Tibetan ló jáde fọ̀rọ̀ yìí sílẹ̀ o. Kí ni wọ́n sọ pé àwọn sọ fún àwọn gómìnà kan lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igbòho Òòṣà bí ọdún mélòó kan sẹ́yìn? Àwọn ìgbésẹ̀ wo làwọn gómìnà yìí gbé? Àwọn ìgbésẹ̀ wo ni wọ́n gbé tó yẹ kí wọ́n ti gbé, tí wọ́n ní láti gbé o? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Wòlíì Tibetan, wọ́n tún ọ̀rọ̀ kalẹ̀ nínú fọ́nrán yìí. Ẹ gbọ́ ìran tí wọ́n rí sí Yorùbá Nation àti sí Olóyè Sunday Igbòho Òòṣà.
Tinubu tó ṣe ń ṣe pariwo, tó ń ṣe kùrùkẹrẹ káàkiri, ṣe bó ti sọ ní 87, 88 pé Nigeria is not one, it's bigger than one entity.
Aṣáájú náà sọ.
Ó wà paper, ó going to have weaker, weaker center kó tó lọ. What we have in, just like United States of America, we are going to have United States of Nigeria. What we have in, wọ́n ti bẹ̀rẹ̀ ní Zamfara, their gold is for themselves. Ṣebí kan tó ń wà ní Bakassi tó ní there is trouble in Bakassi? No. It's just the mineral resources they are picking away from the place.
So ohun tí
Sambisa forest, something forest. No.
So ohun tí Ìgbòho ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Ó sì ń padà bọ̀ wá.
All right, pa. Ẹ ṣàṣẹ bí Joseph ṣàṣeyọrí. Wọ́n sì Joseph ṣàṣeyọrí. Ìgbòho máa ṣàṣeyọrí náà. Gbogbo Yorùbá máa ṣàṣeyọrí. Yorùbá wà ní Trinidad and Tobago. Yorùbá wà ní Brazil.
Wọ́n wà Cuba.
Every ní the whole tribe tó wà lábẹ́ ọ̀run, Yorùbá ló tóbi jù. Yàtọ̀ sí àwọn China, Yorùbá ló tóbi jù.
Ṣùgbọ́n láwọn Haúsá pọ̀ jù wá lọ.
Láyé níbo náà wà? Mélòó ni wọ́n? Ìṣọ́gbà ẹni tí ò bá ní nǹkan ló máa ń pariwo. Ṣé ní professor Haúsá mélòó ló bá pàdé ní New York? Àbí gbélé tí Nàìjíríà bá gbé lọ.
Ohun tá à ń gbọ́ ni pé wọ́n ní ká ní àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá ká má bá gbárùkù tì Ìgbòho ni tírú àwọn tí wọ́n náà wọ́n ní bóyá kò bá ṣeé ṣe.
Tó bá gbárùkù tí tó bá gbárùkù tó à ní lè control wọn tá a bá débi tá a lọ. Let the Lord take the preeminence.
Kí lè rí Ọlọ́run ọba kó wá sí ìmúṣẹ.
Yes, sir. Yes, sir. In the book of Exodus 1, 9, 10, 11. Ó nígbà tí ọba kan dé tí ò mọ Joseph. Ó ní ìjà ìyà dé, wàhálà dé. Then when you look at the book of Exodus 2, 6 to 10, nínú wàhálà iná bí Mósè.
Nígbà tí ó sì ó rí ọmọ náà, sì kíyèsí.
Nínú wàhálà iná bí Mósè. Then nínú wàhálà yìí Mósè dàgbà ní ààfin. Tinubu, Yorùbá ti wọnú ààfin sí náà. Ẹ̀ẹ́dẹ́gilẹ̀ wá ń kọjú fún.
Káwọn èèyàn wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé by 2023 our voice will be heard. Ó wà ní prediction 2022. Mo fi hàn ẹ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Then wọ́n kó temper, wọ́n jẹ́ ká dìbò àmọ́ ibi tá ń lọ. Ẹ̀ẹ́dẹ̀ rántí ọ̀rọ̀ tí gentleman yẹn sọ. Ó ní èmi ló kàn. Tẹ́ bá fẹ́ mú Yorùbá, èmi ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ mẹ́ni tó kàwé jù, èmi ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ mẹ́ni tó pẹ́ ní politics jù, èmi ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ mẹ́ni tó ní experience jù, èmi ni. So bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi lọ yẹn, má lọ delegate mi, ẹ kàn delegate. Ó ti sọ.
Tinubu sọ bẹ́ẹ̀.
Ó ní tẹ ẹ náwó, ẹ kówó jáde, ẹ kówó jáde.
A máa wọlé, a máa dìbò.
Torí wọ́n Àbá má débẹ̀ tó bá gbọ́ ti lọ ṣe vice president Buhari.
Àbá má débẹ̀.
Bọ̀ tó fúnra.
Ó jí, kò sùn.
Nígbà tó tún ní kó mú vice president wá, mo wọ̀n ẹ pé má mú látògùn State, ó máa delicate padà bá ń lọ o. Ó lọ mú Ọ̀ṣínbàjò. But ní sọ orí Ọ̀ṣínbàjò ti pé padà o, orí ẹ̀ ti pé. Wọn jẹ́ kó ní nǹkan tó bá ní nǹkan tó kọ proposal tó kọ nígbà tó lọ́jọ́ ẹni Buhari kò mọ̀ pé Buhari olódo. Òun rò pé bí àwọn máa lè ṣe bí ìdí àgbọn kò ta pútú títọ́ fi ṣe tán. Ó dàbí ajá tó ń bá àkìtì o.
Wọ́n tiẹ̀ ní àwọn ìgbà kan tí Buhari tó lọ tọ́jú ara, tí Ọ̀ṣínbàjò ṣèjọba, pé àwọn èèyàn rí yàtọ̀, wọ́n rátẹ́gùn yẹn pé ah.
Wọn ò ní gbà, wọn ò ní gbà jọ pé dọ̀dọ́rù ló lọ bá ṣẹ̀ sí. Nígbà tó ń bá ń pààyàn ní Benue, Buhari àmàtayín níbi tó ti jẹ fúra dúdú nù àti túwò. Àwọn tó lísìn tó ń sìn ṣé ìgbà tí ẹni tí insurgency kún Nàìjíríà ẹ sà, ìwọ tó interview mi sìn, ọkùnrin mélòó ló bí méjì? Nàìjíríà wo fẹ́ mú kan láti kékeré lọ́jọ́ insurgency ni àbẹ́ tó gbé kámẹ́rà ìfẹ́ lọ́jọ́ ìsọjà. Ó ga o, we are under siege. Ó ga o, we are under siege. Ẹ dákẹ́. Let God take his preeminence. Wọ́n ní tó sọ ní Psalm 127 from 4, wọ́n ní bí kò ṣe pé Olúwa ṣọ́ ìlú náà, aṣọ́de ṣe la security wa ń dàgbà tí Abacha kú sínú lẹ́nà. To tell you the secret today, ogun ọ̀run àtogun ayé parapọ̀, wọ́n yẹ̀yẹ́. Labour Party, they should do it, but by the end of, we know, there is only one seat in Aso Rock, and the person working there are sitting in it. But there's going to be trouble in September and October. There's going to be a mass wide rally that will shock the Northerners. From Kwara to the shore of Benin, there will be a terrible, a terrible, a terrible rally this year. Yoruba nation is real. You know, I told you about Igboho before.
Yes, sir. You said
That is the Gideon that they will deliver that note for.
Yes, sir.
Even the governor of Oyo State is going to regret. He should continue begging Igboho now before he died. He must try now because something bad is coming to happen to him. They won't leave.
The one of the Oba just went in January 2, then another one also followed in April.
Yes, sir. So what advice is this? This is politics.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí lẹ́nu wòlíì Tíbẹ̀tán. Kí lè ròyìn ẹ̀yin èèyàn wa? Wọ́n ti sọ gbogbo ohun tó máa ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Lóòótọ́, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ tá à ń gbọ́, pàápàá lórí àwọn iṣẹ́ ibi láabi tí àwọn Fúlàní darandaran tí wọ́n ń ṣe káàkiri. Kí lẹ̀yin èèyàn wá rò nípa èyí tí bàbá yìí sọ nípa ìran tó ti jáde yìí o? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Náà lọ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.